Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àtàndá Lámídì ọba Láyíwọlá. Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ adé mi. Wọ́n wá yọ̀nù o, ìyọ̀nù lọ́wọ́ wá. Lámìdí Ọláyíwọlá.
Wọ́n wá yọ̀nù o, ìyọ̀nù náà wá.
Ọjà tó dùn ẹkùn ṣe mọ̀ parí yọ̀nù. Ìyọ̀nù wá. Kábíyèsí, ọkọ lórí ìmì ìṣúra ọlọ́jọ́ bí ẹ̀mí. Èmi yẹn ṣe kú pọ̀ ọdún láyé. Lọ́wọ́ lọ́mọ lálàáfíà ara o, olórí ìṣúra. Kábíyèsí ọba Láyíwọlá. Ọba Láyíwọlá àwọn ìyàtọ̀ dáadé. Ikú bàbá èyí. Ọláyíwọlá Lámídì Àtàndá dé. Ikú bàbá èyí. Àtàndá dé, Àtàndá dé. Ọláyíwọlá Lámídì.
Àtàndá dé.
Ikú bàbá èyí.
Ikú bàbá yèyé.
Ikú bàbá èyí.
Ikú bàbá yèyé.
Àtàndá. Àkọ́bí ẹ̀dẹ́ níran Ọláyíwọlá. Àkọ́bí ẹ̀dẹ́ níran
Ọláyíwọlá.
Ọmọ ikú tí kú kọ́kọ́ lè pa o. Àtàndá. Láyíwọlá Lámídì Àtàndá ẹ̀dẹ́. Ọmọ tìbí ló kẹ́mi Àtàndá Ọláyíwọlá. Kábíyèsí Aláàfin tọ̀yọ́ tó ṣèpàjẹ́ ẹ̀tọ́jú Aláàfin o. Ọ̀yọ́ rẹ̀ sí ẹ̀tọ́jú Lámídì wá. Àtàndá ọmọ ìbílẹ̀ kẹ́. Eégún ló ṣàkóso ẹ̀tọ́jú Aláàfin o. Káyé pẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kí yóò bá yọkùn òkèlú tó àbòyún lé
oní tìmítì lé.
Lásìkò Àtàndá o, ìgbà lè ní wọ́. Àwọn ilé ní ìfàyà ìkìjà ló kó para lé. Àjàyí ìdìbò
gbèrò ọ̀nà.
Lọ́jọ́ tẹ́bí bá palẹ̀ òní sí ní. Lọ́jọ́ tẹ́bí bá bọ̀
òní ní títí o.
Àtàndá Lámídì.
Àtàndá Lámídì.
Àtàndá Lámídì. Má pè mọ́ bá ẹ lọ́wọ́, mo pè ẹ́ lórúkọ. Orúkọ náà ní ọba aládé o. Kábíyèsí ẹ̀.
Aláàfin ọba.
Kábíyèsí ẹ̀.
Aláàfin ọba.
Ọláyíwọlá ọmọ ìbílẹ̀ kẹ́ kábíyèsí ẹ̀.
Aláàfin ọba.
Kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin. Kó máa ró. Kó máa ró.
All right, distinguished ladies and gentlemen,
Kó máa ró.
There are still quite a number of dignitaries to be recognized here.
Kó máa ró.
But on behalf of our father, His Imperial Majesty, Ọba Lamidi Adeyemi III, we want to say to you that you are highly welcome, you are highly appreciated, and that we love you.
Kó máa ró. Kó máa ró.
Please, if your name has not been mentioned for any reason, we'd like you to know that it is not intentional.
And we want you to know that you are very welcome.
Àjíṣe bí Ọ̀yọ́ làárí.
Please let me look at the person sitting next to you. Tell them you are welcome.
Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹni.
Tell them you are appreciated.
Àjíṣe bí Ọ̀yọ́ làárí.
All right, thank you so very much.
Ṣìyànbọ́lá olùkú ewu láì lòlù ọmọ àtìgbà òkúta méjì àgbà ìkúrọ̀. Ṣìyànbọ́lá yọ̀mí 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 láti
Beautiful princesses.
Ọlá ìwọlá ọmọdé ní ọ̀mí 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 àfọwọ́bọ̀bọ̀bọ̀ tí ọmọ ẹ lọ́fìn ọ̀mí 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 láìwọlá ṣùwọ́bọ́lá aláàfin àfọwọ́bọ̀bọ̀bọ̀ tí ọmọ ẹ lọ́fìn tó tó tó.
Thank you for coming, sir.
Ìyálóde tilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni ẹni tí màmá lẹ́ẹ̀kan ẹ̀jẹ̀ akọ màmá wa lóye Àlàbá lọ́sìn, ìyálóde ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni mo kí màmá kò ní rẹ̀
Tó tó tó.
Our mother,
Láyíwọlá àkọ́bí adé nìran jùrùbébé jùrùbébé òkúté ilé jùrùbébé olókìní ìfẹsọ̀mú tó tó tó.
I also announce that the Executive Governor of Kogi State, Alhaji
Láyíwọlá àkọ́bí adé nìran yóò jẹ gbèsè kún gbèsè ní aláàárù tó lóun ó pọ̀ gbàlejò yóò jẹ gbèsè kún gbèsè ní tó tó tó.
Kogi State to honor
Láyíwọlá àkọ́bí adé nìran bàbá rẹ̀ lórí ẹ̀ ìwọ máa rìn máa rìn máa yan bàbá rẹ̀ lórí ẹ̀ tó tó tó. Láyíwọlá àkọ́bí adé nìran ọ̀wọ́ wa ló dé sí ìwé bẹ́ẹ̀ kọ́kọ́kọ́ tẹ̀sùn tẹ̀ wó ọwọ́ wa ló dé sí tó tó tó. Láyíwọlá àkọ́bí adé nìran ìdí ẹ̀mú kò lẹ́wà ọ̀rọ̀ tá a sọ lóko òní bàbá rẹ̀ ìdí ẹ̀mí kọ́ là wà tó tó tó. Adéyẹmí ìgì jẹ́gẹ́dẹ́ ìgbò àlówó lódù ìgbò ìgbò àlówó lódù. Ọba tó ọba tó ọba tó ọba ní ọba ọba tó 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 tó. Láyíwọlá àkọ́bí adé nìran ọ̀rọ̀ ọjọ́ míì ní àbúrò ẹni tó lóun làgbà ẹni ọ̀rọ̀ ọjọ́ míì ní tó tó tó. Láyíwọlá àkọ́bí adé nìran ọ̀rọ̀ ọjọ́ míì ní àbúrò ẹni tó lóun làgbà ẹni ọ̀rọ̀ ọjọ́ míì ní tó tó tó. Láyíwọlá àkọ́bí adé nìran ẹ̀kẹ́rọ̀ kò lọ́gbọ́n ìfọ̀ tó tẹ tàkúté tó fi ẹ̀pẹ̀ sí òkẹ́rọ̀ kò lọ́gbọ́n tó tó tó. Láyíwọlá àkọ́bí adé nìran ìwọ la rí bá wí ìwọ tó bá yá wọn tó bá yá wọn ìwọ la rí bá wí.
Ṣí fìlà fàdé. Ìwọ tó ṣí fìlà fàdé, ìyà ló jẹ ẹ ṣí fìlà fàdé. Tó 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 láyíwọlá àkọ́bí adé nìrọ̀ èkúté ilé jùlùlélé olókìní ìfẹsọ̀mú. Ẹ̀rù ọba ní mo bà, ọba tó, ọba tó, ọba tó, ẹ̀rù ọba ní mo bà, ọba tó, ọba tó, ọba tó. Láyíwọlá àkọ́bí adé nìran tàǹbàtà kó ṣubú, ẹni tó fojú fẹ́ni tí ò fọkàn fẹ́ni, tàǹbàtà kó ṣubú. Tó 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 ẹ̀rù ọba ní mo bà, ọba tó, ọba tó, ọba tó, ẹ̀rù ọba ní mo bà, ọba tó, ọba tó. Nítorí ọba ṣe kọ́ńdú kọ́ńdú, ọba tó ṣe fáàrí o, nítorí ọba, nítorí ọba, nítorí ọba ló ṣe kọ́ńdú kọ́ńdú, ọba tó ṣe fáàrí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.